Ah, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí padà já sọpẹ́ finally. Ah, gbogbo ọpẹ́, gbogbo ògo fọlọ́run o. Wọ́n ti tú àwọn èèyàn wa, wọ́n ti gbà wọ́n lẹ̀ o. Gbogbo ẹ̀yin èèyàn, ah, tán bá ní ọjọ́ tínú mi dùn tí ayọ̀ mi kún, òní ìlọ́jọ́ nínú mi fẹ́ẹ́ dùn jù. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n jí kó ní oríire, ìyá principal, gbogbo àwọn ọmọ wọ́n ti gbòmìnira o. Àwọn ọmọ ológun wọ́n ti jà fitafita, àti kú oríire. Hey! Ọlọ́run ò mọ̀ ṣe é, Ọlọ́run a mọ̀ dúpẹ́, ó jẹ́ kí a pàdánù àwọn èèyàn wọ̀nyí. Ha! Gbogbo ẹ̀yin ẹbí, gbogbo ẹ̀yin ará, lọ́kùnrin lóbìnrin, mo bá yín yọ̀. Gbogbo ẹ̀yin ọmọléèwé yìí, mo bá yín yọ̀. Gbogbo ẹ̀yin olùkọ́, mo bá yín yọ̀. Màmá principal, hey, Rachel Alamu, mo bá yín yọ̀. Ọlọ́run tó kó yín yọ. Gbogbo àwọn ọmọ ológun Nàìjíríà, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, gbogbo wọn, a dúpẹ́ lọ́wọ́ yín. Ààrẹ Tinubu, wọ́n lẹ ṣe takuntakun. Kódà ìyá Rachel Alamu ń sọ ọ́, ó láwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu kó padà já sọ́pẹ́. Ẹ̀yin èèyàn, a dúpẹ́ o, ọ̀rọ̀ ti padà já sọ́pẹ́ o. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n kó lọ lóríire, wọ́n ti gbà wọ́n lẹ̀ o, wọ́n ti dòmìnira o. Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó ṣeun o, Ọlọ́run ó ṣeun o.